Yorùbá bọ̀, wọ́n ní ire wà nínú ibi, ibi sì wà nínú ire, meaning good and bad flows together.
Obìnrin àsìkò, àsìkò obìnrin, já ìtànná tó ń tàn yìí. Tó tutù tó sì dára. Máa dúró dọjọ́ ọ̀la, àkókò sílẹ̀ dẹ̀dẹ̀ o.
Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Obìnrin Àsìkò.
Rí kóun máa rí wa nínú iṣẹ́ yẹn ká máa tayọ. Ó wá kù sọ́wọ́ wa bá ṣe fẹ́ lò ó, ká ṣe fẹ́ tayọ sí. Ẹ jẹ́ ká rí i dájú wípé àwa àti onídùúró wa, a wà lórí pẹpẹ kan náà. You are on the same page lórí vision yín àti mission yín. Ẹ jẹ́ kó jẹ́ nǹkan kan náà, kò wá nídìí wípé lágbájá ti disappoint mi. Tá a fi pàdé lọ́jọ́ míì, ọjọ́ rẹ. Èmi ní Sisi Òrékè tilé lọ́dọ̀ yín. Ẹ ṣé, ó dìgbà.
Obìnrin àsìkò, àsìkò obìnrin tó bá máa wí alásìkò.